Ẹ tún kú dédé àkókò yìí jàre, gbogbo ọmọ Yorùbá ń bikíbi tẹ́ ẹ tún ti láǹfààní láti máa wò mí. Bí onídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹkún ní bákun wá. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí yóò ṣàlàyé ibi tó bíbejì sí mẹ́rin. Well, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ló gbé mi wá. Bí náà tán lásọ ẹ̀jẹ̀ kì í tán lóye kan náà. Bẹ́ẹ̀ bá ń wo dáadáa lẹ́nu bí ọjọ́ 3 yìí, ẹ máa gbọ́ ọlọ́tún lọ́sì pé protest máa wáyé, protest máa wáyé. Ọmọ Sowore sọ tiẹ̀, ọlá máa protest. Ó pe àkọlé protest tiẹ̀ ní Days of Rage, Days of Rage, níbi tó ti ń pe gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kán já kóra jọ ká ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alálàáfíà tá a mọ̀ sí peaceful protest against ìjọba Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ bí èèyàn bá ní parọ́, téèyàn ní tanra ẹ̀, ìlú le koko, ìlú le koko, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Ìlú le koko, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò, kárí jẹ kárí mu, kárí ná kárí lò, káwa rówó fi sìn ọ́, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Ìlú òdédélé, àwọn aráabìnrin ẹbí, àwọn ààrẹ, àwọn gómìnà, àwọn aráabìnrin ẹbí, àwọn kẹ́ni mọ́ ní, àwọn aráabìnrin ẹbí, àwọn bó ti lè rí orí, àwọn aráabìnrin ẹbí, àwọn ìgídẹ̀ yẹ́fò, àwọn aráabìnrin ẹbí. Ìlú lè débi wípé bàbá ò lè bí ọmọ bóyá ó ti yó, àyàfi bóyá ó ti jẹun. Ọ̀gbọ́, ìlú lè débi wípé bàbá ò lè bí ọmọ bóyá ó ti yó, àyàfi bóyá ó ti jẹun. Láyé àtijọ́ ni o, kò sẹ́ àwọn òbí kan bẹ tí ò ráàyè láti béèrè bóyá ọmọ ti jẹun gan nísìn. Àyàfi bóyá ó ti jẹun. A ò lè jẹun tó wù wá mọ́, ohun tí a rí ládẹ̀ ń jẹ. A ò lè wọṣọ tó wù wá mọ́, aṣọ tí a rí ládẹ̀ ń wọ̀ o. A ò lè sunlé tó wù wá mọ́, ibi tí a rí ládẹ̀ ń sùn o. A ò lè gun mọ́tò tó wù wá, ọkọ̀ tí a rí ládẹ̀ ń gùn o. Ọlọ́run wá pa àgbáyé dà o, Ọlọ́run wá pa àgbáyé dà, báwa mú gbà tó dùn wá. Bàbá bójú wọlé o, dákun wá pàṣẹ ìtura. Ìlú lè kókó o, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Ìlú lè kókó o, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Kárí jẹ kárí mu, kárí ná kárí lò, kárí jẹ kárí mu, kárí ná kárí lò, káwa rówó fi sìn ọ́, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Now, àwọn wo ni wọ́n ń pè ní jẹgúdújẹrá? Àwọn olóṣèlú ni, because àwọn ni wọ́n ní access sí owó tí wọn ò ṣiṣẹ́ fún. Bàbá wa ní ká kó aṣọ sí dìndìnrìn lọ́rùn, ká kó aṣọ sí wèrè lọ́rùn, yóò sọ aṣọ dàkísà o. Bàbá ní kí akédèdèrìn ó sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́, òórùn ò ní jẹ́ kí gbogbo ara ilé ó sinmi. So ngbà tọ́mọ Ọmọyẹlé Sowore sọ̀rọ̀ nípa protest, bákan náà ni Sheikh Gumi ló náà gbé lẹ́sẹ̀. Yorùbá máa wá sọ̀rọ̀ kan wípé ọyẹ ni gbogbo kọ́ yọwọ́ arọ́, kọ́ yọwọ́ alágbàfọ̀, kò tọ́ sátọ̀ lé. Ọyẹ ni gbogbo kó pèsè òjìnà, kò tọ́ sálúbàtà. Ọyẹ ni gbogbo kó pèrè sí ń pàkúta, kì í ṣe ẹnu àtọ̀rọ̀jẹ ló yẹ ká ti gbọ́. Bọ́n bá ń sọ̀rọ̀ wípé ìlú ọ̀dà ìlú òdùn, kì í ṣerú àwọn Sheikh Gumi ńlọ yẹ kó yọnu gbọ́ ògì síta kó máa sọ̀rọ̀ nípa protest. Nǹkan sábà béèrè lọ́wọ́ ẹ̀, ọdún 8 Muhammadu Buhari tó jẹ́ Fúlàní ẹgbẹ́ ẹ̀, protest mélòó ni wọ́n protest lókè ọya? Èèyàn mélòó ló ní kán wá protest? Wáì tó wá jẹ́ pé ńgbà tẹ́lómi ń ṣèjọba ló ní kán protest. Normally, kò síjọba tó yẹ kó wà lórí àlééfà téèyàn ò lè protest against, because bad governance lèèyàn máa ń protest against. Nítòsí lórílẹ̀‐èdè Nàìjíríà ti tó wa láti bọ́ síta ká protest naturally. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tá a jọ wà yìí, ńlá mọ̀ wípé wọ́n lè sọ protest di ẹ̀bí mọ́ wa lọ́wọ́.
Ọ̀tọ̀ ní tá a máa béèrè o, ọ̀tọ̀ ní tí wọ́n máa ró mọ́ wa lásọ. Àwọn ọlọ́pàá tó yẹ kó protect wa fún protest, wọ́n ó di ẹni tí ń yin tajútajú sí wa tàbí ẹni tí ń arrest wa nígbà tá a bá ń protest. Lóòótọ́, Gumi sọ wípé the only language táwọn olórí, táwọn olóṣèlú tí wọ́n gbọ́, òun náà ni protest. Ṣùgbọ́n ìdí tí ò fi tọ́ sóun lẹ́nu ni pé ìjọba kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lánàá, ǹjọ́ protest, ǹjọ́ kọ̀ fún protest? That is number one ní area of Sheikh Gumi. Ẹlẹ́ẹ̀kejì ni pé Boko Haram lọ́tún, Boko Haram lósì, Gumi ń wọlé tọ̀ wọ́n, wọ́n jọ ń ṣèpàdé, wọ́n jọ ń sọ̀rọ̀, ó ń bá wọn negotiate. Òun gan ń pè fúnjọba pé kíjọba ó negotiate pẹ̀lú wọn, kíjọba ó ṣe nǹkan táwọn Boko Haram bá ń fẹ́, kíjọba ó fún wọn lówó. Wáì tí ò sọ bẹ́ẹ̀ fún wa ní South pé n tá à ń fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe fún wa? So ìdí tí kò fi tọ́ sí Gumi lẹ́nu nìyẹn. Now, Tọmọyẹlé Sowore tó ń pè fún, question mi ni pé èèyàn mélòó ló máa jáde? Meanwhile, gbogbo àlàkalẹ̀ tí Sowore là kalẹ̀, gbogbo ẹ̀ ló make sense. Yes, gbogbo ẹ̀ ló ṣe kíni, ló make sense. Mo wò látòkè délẹ̀, bí nǹkan 14 ló ń béèrè, ló jẹ́ àlàkalẹ̀, ló ní ká béèrè fún nípa protest yẹn. Ṣùgbọ́n tí ń bà mí lẹ́rù ní protest ní Nàìjíríà, ṣó máa ń work? Number one, majority àwọn tẹ́ ẹ jọ sọ pé ẹ máa jáde kọ́ ló máa jáde lọ́jọ́ protest. Ẹ̀rù ọ̀bẹ ẹlòmíì, ìbẹ̀rù ní jẹ́ kẹ́lòmíì ó kúrò nínú ilé kó jáde síta. Ẹlòmíì tó jáde síta, inú fu àyàfu ni ó fi máa lọ. Bó o bá jáde síta, sọ ọmọ nǹkan tó fẹ́ bá pàdé ńbẹ̀. So oríṣiríṣi àwọn question yìí ló wà stake láti béèrè lọ́wọ́ ara wa. Meanwhile, kò sí nǹkan tó bad tá a bá protest. Ṣùgbọ́n ṣé protest wa ṣé máa ń yí àwọn ìjọba tí bá ń bẹ́ńbẹ̀ lọ́kàn padà? Àbágídí inú wọn náà padà máa ṣe. Ṣùgbọ́n ṣé protest wa, ṣé gbèdéke ibi tá a bá là á ṣe dé la máa ṣe dé? Ṣé lórí purpose tá a bá fi fẹ́ ṣe ìwọ́de, ṣe ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ ńlá máa bèsè lé lórí sáà ní kọjá àyè? Sáwọn kan ò ní jagbà mọ́ wa lọ́wọ́? Ṣé wọn ò ní já èròǹgbà yẹn gbà mọ́ wa lọ́wọ́? Ṣé wọn ò ní sọ́dí nǹkan míì? Gbogbo àwọn questions yìí ló wà stake láti béèrè lọ́wọ́ ara wa nípa protest ní Nàìjíríà. Àwọn tí máa ń gbé protest kalẹ̀, wọ́n máa ń ní èrò rere. Àwọn míì máa ń darapọ̀ pẹ̀lú èrò burúkú mọ́ láti execute personal agenda wọn. Yóò wá pín sí méjì, wọn wá ní mẹ́ńtó ní ọkàn gidi àtẹ̀ntó ní kejì nínú àwa méjèèjì mọ́. Now, ẹ jẹ́ ká jọ analyse àwọn 14 request tọmọyẹlé Sowore sọ nípa rẹ̀. Gbogbo ẹ̀ ló wà crucial, ó wà meaningful, ó wà tangible and very very important. Number one, ó ní though gómìnà ìpínlẹ̀ Imo, Uzodinma, ó ní àwọn youth láti East, wọn ò lè join any protest against Bola Ahmed Tinubu because àwọn nígbàgbọ́ nínú gọ́ọ̀mẹ̀ntì tó wà lóde pé anybody tó bá fẹ́ protest, ó fẹ́ dojú ìjọba bolẹ̀ ni. Èmi ò gbà bẹ́ẹ̀. Ìwọ́de yẹ kó jẹ́ ẹ̀tọ́ aráàlú. Lóòótọ́, àwọn tí wọ́n bá ní another motive, ó possible ká dá wọn mọ̀. Irú àwọn yẹn la lè against. Ṣùgbọ́n eléyìí tí Sowore là kalẹ̀ yìí kò tí ì kọjá àyè. And again, kò pé ní revolution, revolution now, kíní kankan kan ìyẹn kọ́. Gbogbo àwọn yẹn ni ò lè work. Gbogbo ẹ ló máa dàbí ẹni pé a fẹ́ dojú ìjọba bolẹ̀. Now, so gẹ́gẹ́ bí Uzodinma ṣe sọ, ó ní, "To the youth of South East, because we are on the path of growth, our enemies are trying to disorganize national government. This government is our government. The government of President Bola Tinubu is our government. So nobody from Southeast will protest. We are not aggrieved. We have hope. Whatever they say, This government is hardly one year, barely one year in office. Yes, we are aware of the hardship. We are aware things are hard. Everybody love me lẹ́yìn, but I promise you that the president is working so hard to release money to the people, to deliver infrastructure to the people, and to release and increase food security to the people. Follow your leaders. Work with your leaders. Ntí Governor Uzodinma sọ nìyẹn pé ní East o, ẹ má fọkàn sí pé àwọn máa join any protest. And lo and behold, trust àwọn èèyàn láti East, wọn ò ní join protest kankan. So àwọn ọmọ Igbo tí wọ́n join protest, wọ́n á jẹ́ nílẹ̀ àwọn tó wà nílẹ̀ Yorùbá. Any protest tá a bá wú jáde nísìnyí fúnra lára wa, they will now do what? They will now hijack it for their own personal agenda. So reason nìyẹn tí ọkàn mi ò fi lọ dáadáa pẹ̀lú any protest now, because any protest tó bá wáyé nísìnyí, ó dàbí protest against our government, our own Bọ́lá Tinubu. Má sì mí gbọ́ o, mo sọ fún ọ pé ó dáa láti ṣe protest, but kí ló dé tó jẹ́ pé nísìnyí ni Sheikh Gumi ṣẹ̀ṣẹ̀ jí tó wá mọ̀ pé ó yẹ káwọn protest against Bọ́lá government Bọ́lá Tinubu? Now, ẹ̀yà Ìgbò wise, wọ́n ní demand lọ́dọ̀ government. And what is their demand? The release of Mazi Nnamdi Kanu. Wọ́n mọ̀ dáadáa wípé anything against Bola Ahmed Tinubu's government, ó máa hinder expectation wọn nípa Kanu's release. So gbogbo nǹkan ló ní politics tiẹ̀ l'underground. Gbogbo nǹkan tó ní benefit ló ní disadvantage. Ọmọyẹlé Sowore tó náà ń pariwo protest, ó lérò rere. Ìkọ̀ọ̀kan náà ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló lérò rere, kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà máa take it personally, wọ́n máa wà too emotional, because ibi tá a bá ti ń protest àti ń ṣépè fún president, ìyẹn ò ṣe protest mọ́, ó ti di war. Nǹkan pè ní protest ni pé ká make recommendation. A lè gbé placard dání láti explain ní tá à ń protest lé lórí. Then we have press conference láti jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó mọ reason tá a fi ń protest. We will now be waiting for their response. Immediately tá a bá protest kọ́ la máa dúró gbèsè, ó possible. Ọ̀ ṣé ìgbé laptop mi ti kú báyìí? Okay. Oh my God. Lọ́pọ̀lọpọ̀ gbà, ó mà ṣe o. Lọ́pọ̀lọpọ̀ gbà, kò ń ṣe immediately tá a bá protest tàbí tá a make recommendation la máa rí result fún recommendation wa. Pápápá kí n mọ́ gba time mi, and especially torí iná tí mò ń lò tí ó ti lọ àdẹ̀ níná. Now, according to Sowore, 14 demands sí wa tó jẹ́ pé kò sí àṣàdànù ń bẹ̀. Tí n bá rélè tó ní àṣàdànù tó jẹ́ àṣàdànù, màá sọ fún yín. Number one, ó ní scrap the 1999 constitution and replace it with a people-made constitution for the Federal Republic of Nigeria through a sovereign national conference to be immediately followed by a national referendum. Very fantastic. Number one, èmi àtẹ̀yin mọ̀ tàbí àwa kọ̀ọ̀kan mọ̀ wípé 1999 constitution kò láǹfààní kankan tó fẹ́ ṣe wá. Òun gangan ni problem tí wọ́n build structure orílẹ̀-èdè yìí lé, tó dẹ̀ ń fìyà jẹ mẹ̀kúnnù, tí ò jẹ́ kí nǹkan kan fífọ́ wa, because irọ́ àtẹ̀tàn ni wọ́n kó jọ tí wọ́n pè ní constitution, tí wọ́n dẹ̀ láwọn fi ń ṣèjọba lé lórí.
Constitution tó ń fìyà jẹ àwọn kan, tó ń fáwọn kan ní immunity, because to the best of my knowledge, kò yẹ kẹ́ni tó wà ní government ó ní immunity. Ẹ̀ǹtàn bá ti mú fẹ̀sùn pé ó kówó jẹ, ó yẹ kán ṣèdájọ́ ẹ̀, kán yọ kúrò ńbẹ̀, kán dẹ̀ fẹ́ lòmíì sí. Ìjìyà tá a bá fẹ́ ni tá a yọ kúrò ńbẹ̀ ló máa fún ẹlòmíì tó fẹ́ débẹ̀ ní ìṣítí, ní ìṣírí láti mọ nǹkan tó fẹ́ ṣe ńbẹ̀, láti mọ kọjá yìí ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá yọ̀yàn, tó bá yẹ ká yọ̀yàn kúrò ńbẹ̀, tá a nítorí pé ó wà níjọba, ó ní immunity òǹtí tó bá tó kúrò níjọba, a wá kó owó tó máa fi fight ìjọba tàbí tó máa fi fight ìjà yẹn ńgbà tó bá débẹ̀, tàbí tán bá arrest ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn, tàbí tá a ti máa wá fi friendship, relationship tá a fi máa paná kinní yẹn mọ́lẹ̀ kó tó di pé ó kúrò níjọba, tí ó ti máa ba rúgbúrúgbú búrúburú lọ bá ẹni tó mọ̀ wípé ó lè gbà wọn bíi president, bíi ká máa wáyàn bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ kí ẹ bá ń bẹ̀ wọ́n náà ó. Kí la gbọ́ nípa Yahaya Bello mọ́? EFCC fẹ́ arrest ẹ̀ àbí? Yes, EFCC fẹ́ arrest ẹ̀. Ṣé wọ́n rí arrest? Kí ló padà ṣẹlẹ̀? Ǹjẹ́ àpadà gbọ́ nǹkan kan mọ́? Wọ́n ti yanjú ẹ̀ láàrin ara wọn, ọwọ́ ti kọwọ́. So ká change 1999 constitution ìyẹn nípìnlẹ̀ pé a fẹ́ restructure Nàìjíríà, a fẹ́ kí Nàìjíríà ó dáa, a fẹ́ kó wà kó jẹ́ benefit of all, kì í ṣe benefit of some. Now, so and again, ó ní True Sovereign National Conference. Èmi ò bá ní we don't have any money to waste again on any national conference. National conference tọdún 2014 tí Goodluck Jonathan organize, wọ́n parí ẹ̀ náà, kò sí nǹkan kan tó dá wọn lọ́wọ́ kọ́. Ẹ jẹ́ kí wọ́n gbé recommendation wọn jáde, ẹ jẹ́ á wo nǹkan tí wọ́n sọ ń bẹ̀, ẹ jẹ́ á wo nǹkan tó máa benefit wa ń bẹ̀. To the best of my knowledge, confab yẹn ti wúlò fún wa, ó ti sọ gbogbo nǹkan tá a fẹ́, a need another one mọ́. So two, toast the Senate arm of the Nigeria legislative system, keep the House of Representatives and make lawmaking a part-time endeavour. Fún wọn bá àwọn tó bá ń tẹ̀lé Àkàndá Ọ̀rọ̀ Awíkonko sẹ́yìn, èmi ti sọ́rí láìmọye ìgbà wípé tá a bá fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà dáa, ẹ jẹ́ ká scrap National Assembly. Èmi ò tiẹ̀ sọ pé Senate nìkan, kán scrap Senate, kán scrap House of Rep, ẹ yọ méjèèjì kúò ní arms of government. Gbogbo state ló ní speaker ní House of Assembly wọn. Ẹ jẹ́ káwọn speaker kọ̀ọ̀kan, speaker state, kí wọ́n máa represent wa ní oṣooṣù ní Àbújá. And lawmaking should be it shouldn't be everyday job, because kò sófin kankan tí wọ́n ń ṣe, àwàdà ni wọ́n ń ṣe ń bẹ̀. If you support, say aye. If you don't support, say no. Does that make any sense to us? At the end of the day, nǹkan bá láwọn ń pass, wọ́n ń pass ẹ̀ là ń gbọ́, wọ́n á rí nǹkan kan tán mú ṣe láti 1999 till date. Kò sí nǹkan kan tán ṣe yọrí. Wọ́n fẹ́ fòpin sí open grazing, open grazing, wọ́n sọ yẹn tì, ó dìjà láàrin ara wọn, wọ́n tún láwọn máa consider. So kò sófin tá a rí ṣe fúnra lára wa. Then kí wá ni wọ́n ń ṣe ń bẹ̀? Wọ́n kàn ń pín owó rọ̀gùnrọ̀gùn, àwọn ẹ̀dẹ̀ ló ń gba gbogbo owó jù. So gẹ́gẹ́ bí àlàkalẹ̀ protest yẹn ṣe lọ wípé kí wọ́n scrap Senate, kí wọ́n retain House of Rep, èmi ò bá sọ wípé kán scrap méjèèjì. Owó tá a fi ń fún wọn lówó oṣù yóò bọ̀ sápò wa, allowances wọn máa bọ́ sápò wa, gbogbo àwọn wardrobe allowance ó máa bọ́ sápò wa, owó tó ń fi ra mọ́tò máa bọ́ sápò wa, furniture allowance máa bọ́ sápò wa, severance allowance máa bọ́ sápò wa. So many other things, constituency allowance ó máa bọ́ sápò government. Wọ́n á rí láti fi ṣe nǹkan míì gidi. Òfin lẹ́ẹ̀kan lóṣù ti tó, tàbí quarterly, whatever tán bá fẹ́ discuss ẹ̀, kan ti pera wọn lórí fóònù, kan ní platform fúnra wọn lórí WhatsApp.
Kán ti gbé yẹ̀wò kó tó di pọ́n dé chamber. It doesn't make any sense. Wasting our time, it doesn't make any sense. So number three, pay Nigeria workers a minimum wage of nothing less than ₦250,000 monthly. That is a very, very good one. Èmi náà ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé owó tí wọ́n fáwọn òṣìṣẹ́ ìjọba kéré jù. ₦250,000 kò gbọ́ bùkátà ilé tí wọ́n níyàwó, ọmọ méjì, ká tó sọ pé mẹ́ta, ká tó sọ pé mẹ́rin lóṣù kan. Reality ló gbọ́ yẹn. Àbí sáwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ yìí náà, ẹ fẹ́ káwọn ò ṣe nǹkan rẹ ni? So mọ́tò òye àwọn ní gígùn, ilé kíkọ́ ò tọ́ sáwọn, kan kú sílé mìrẹ́ǹtì. At the end of the day, kan iṣẹ́ fódìdí 30 ọdún, kẹ́ ẹ̀ tó máa fowó fẹ̀yìntì wọn dùn wọ́n, kán má rí gbà bọ̀rọ̀, kán sick, kán má lè tọ́jú ara wọn, kán má lè gbọ́ bùkátà láìfọ ara wọn táwọn fi darúgbó, kẹ́yìn ọ̀dẹ̀ máa pínwó bó ṣe wù yín. So I agree with that. ₦250,000 is not too much for somebody that work tirelessly for a whole month, 30 days. So, number four, invest heavily in education and give Nigeria student grants and not loans. Aggressively pursue free and compulsory education for children across Nigeria. I don't agree with that. If we want to prioritize on education, ẹ jẹ́ ká change curriculum education wa, ká change style of education wa. Why? Majority nǹkan tí wọ́n kọ́ wa ní nursery school, primary school, secondary school ní ò wúlò fún wa ní tertiary institution. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán kọ́ wa ní tertiary institution ní ò wúlò fún ilé ayé wa mọ́. That is the reality. Ẹ jẹ́ ká change style of education wa sí ti either America or China. As in, àwọn ọmọ tí wọ́n ní ẹ̀kọ́, ìmọ̀ díẹ̀díẹ̀ nípa àwọn nǹkan kan, ká direct wọn síbẹ̀. Àwọn ọmọ tó fẹ́ ṣe engineering láti kékeré kan ti kékeré bọ́ bẹ̀. Mathematics tá à ń sọ pé they must pass mathematics and English, that is rubbish. Maths and English ní ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọ school. Wọ́n dẹ̀ wà intelligent, wọ́n dẹ̀ mọ̀wé, wọ́n mọ̀ other subject. Wọ́n gba tá a compulsory mathematics fún wọn, mathematics tí ò padà wúlò fún wọn, mathematics tí ò wúlò ní gbogbo ọmọ ẹgbẹ́ ṣé bo àwọn tó ń ṣe accountant, àwọn tó ń ṣe báǹkì nísìnyí, ǹjẹ́ wọ́n ní ìdí quadratic equation? Ṣé wọ́n ń ṣàmúlò simultaneous equation? Ṣé wọ́n ń wá s káàkiri? Ṣé wọ́n ń wá y káàkiri? Oríṣiríṣi nǹkan tí ò wúlò la kàn ń kọ́ ní school. So tó ń bá fẹ́ compulsory education, kì í ṣe the same style bá ṣe ń bá bọ̀ education wa fi forí sánpọ́n náà la máa máa bá lọ. It doesn't make any sense. Ó yẹ ká change ẹ̀. So number five, release Mazi Nnamdi Kanu unconditionally and demilitarize the Southeast. Ọ̀kárí Ọmọyẹlé Sowore. A lè sọ pé kí wọ́n release Nnamdi Kanu unconditionally. No, not unconditionally. Me will never agree with anybody that they should release Nnamdi Kanu unconditionally. Why? Àyàfi tó bá negotiate pẹ̀lú federal government wípé kò ní sí ìdàlúrú ìfẹ̀míṣòfò mọ́, kò ní sí àwọn àṣẹkáṣẹ pé kán lọ kọlù bì kan, kán lọ kọlù bì kan. Kò make sense now. So tó bá ti realize mistake ẹ̀, tó dẹ̀ agree láti amend, government lè release ẹ̀. There is nothing like unconditionally. Government ní case against ẹ̀ pẹ̀lú oríṣiríṣi ẹ̀rí. So there is nothing unconditionally in Nnamdi Kanu's release. Reality, we want peace in this country. We want peace everywhere. The attack on security agencies should stop everywhere. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ kàn release Nnamdi Kanu, gbogbo á agree pé kàn release Nnamdi Kanu, but based on negotiation. Based on negotiation.
Kó tọwọ́ bọ̀wé. Number six, renationalize publicly owned enterprises sold to government officials and cronies. Okay? To the best of my own understanding, privatization is always good. Yeah. Èmi ò lè sọ pé kán renationalize àwọn kan company tán ti tà fáwọn private owners, because àwọn iléeṣẹ́ tó jẹ́ tìjọba, àwọn èèyàn operate ẹ̀ dáadáa. Ó fáwọn èèyàn kan ní avenue láti kówó jẹ, ó fáwọn èèyàn kan ní avenue láti enrich ara wọn, because wọ́n mọ̀ pé ó níwọ̀nba tí gọ́ọ̀mẹ̀ntì lè wádìí. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fìyàn síbẹ̀, wọ́n ti believe àwọn ti fìyàn síbẹ̀ nìyẹn. Àwọn tán fi síbẹ̀ máa rí gẹ́gẹ́ bí avenue láti enrich ara wọn, láti enrich àwọn family wọn, láti employ immediate family, ìfún girlfriend sí wọn. So I don't agree with that. Iléeṣẹ́ tán ti tà fún private organization, ó ti lọ. Private organization ló lè bójútó business wọn. Wọ́n mọ iye tí wọ́n ná lé lórí, wọ́n mọ iye òṣìṣẹ́ tán gbà, wọ́n mọ iye salary tán san fún wọn, wọ́n mọ iye tán gbọ́dọ̀ pa wọlé káwọn tó san salary fún wọn. That is reality. The language of ọgọ́ta ọgọ́ta kò ní wáyé, kò ní ṣiṣẹ́ pẹ̀lú private organization. So I don't agree with that. So reinstate a corruption-free subsidy regime to reduce hunger, starvation, and multi-dimensional poverty. Okay, to the best of my own understanding, subsidy kọ́ ni problem wa, subsidy dẹ̀ ní problem wa. Ìdí tí subsidy ò kí ń fi ṣe problem wa ni wípé tán bá yọ subsidy kúrò lórí epo, tí wọ́n wá ń re owó subsidy oṣooṣù yẹn tí wọ́n ń re jọ, tá a wá mú un tá a fi ṣe nǹkan sílùú tàbí tá a fi mú ìgbé ayé ìdẹ̀rùn báwọn èèyàn náà lù ú, with that, subsidy ò kì í ṣe problem wa. Ibi tí subsidy ti jẹ́ problem wa ò ní wípé for more than a year now, àwọn owó tó yẹ ká fi subsidize epo, ń bò la kó sí? Kí la fi ṣe tàbí kí la fi ń ṣe? Odidi ọdún kan ti rí kọjá nísìnyí láti gbàtà sọ pé a ti yọ subsidy. Kí ló fi change nínú ìgbésí ayé wa? Kí ló fi change nínú ìlú wa? Kí ló fi change lórí ọrọ̀ ajé wa? Ṣé náà wa ló ti dúró ni, àbí gbogbo ojú ọ̀nà wa ló ti dá, àbí economy wa ló ti boost, àbí education wa ló ti boost, àbí health cares wa ló ti boost? Kí ló fi change? A fẹ́ mọ̀ pẹ̀lú ìjọba Bọ́lá Ahmed Tinubu. So number 8, probe past and present Nigeria leaders who have looted the treasury, recover their loot and deposit it in a special account to fund education, healthcare and infrastructure. Very good one. Èmi náà ti sọ lẹ́ẹ̀kan, majority àwọn èèyàn tí wọ́n kó wa jẹ tá a dẹ̀ mọ̀ wọ́n, láti ìgbà tá a ti stop láti máa probe àwọn governor tó bá dé láti ní problem. Tí governor kan bá kúrò ńbẹ̀, tẹ́lòmíì dé, ìbáà jẹ́ same party, ẹ̀tọ́ ẹ wádìí gómìnà tó kúrò ńbẹ̀ wò. Ṣùgbọ́n nítorí àpabò awo ọ̀gbọ́dọ̀ sánbàǹtí awo àbí awo ọ̀gbọ́dọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù, ń bá ní kí n máa query ẹ̀ nísìnyí, àdàbẹ̀ ni pé èèyàn ń tú díẹ̀ síta. Tó náà bá dẹ̀ kúrò mẹ́rin sẹ́lòmínà máa yẹ̀dí òun wò, torí pé ó lè ní gbogbo wọn ni ò jẹ́ kán probe ara wọn mọ́. So tíjọba ìwà fẹ́ fàfọ̀ mọ́ tán fẹ́ jẹ́ kárí àwọn gẹ́gẹ́ bí special government that we supposed to have, gbogbo àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn here and there, tọrọ ni wọ́n jí ni o, kọ́bọ̀ ni wọ́n jí ni o, ẹ jẹ́ á prosecute wọn. Àwọn owó tí wọ́n jí, ẹ jẹ́ àgbàjọ ká ná sórí ètò ẹ̀kọ́, ká ná tó sórí ètò ìlera. À ń sì ká ń lọ sí India, à ń sì ká ń lọ sí Germany, à ń sì ká ń lọ sí London. Kò make sense. Kí náà fi ń tọ́jú èèyàn ní London tá a lè fowó rà sí Nàìjíríà? Kí náà fi ń tọ́jú èèyàn ní India? Ṣé wọn ò sèmí ìtàn lè ta ni tá a lè ra ni?
wá sí Nàìjíríà, tó fi jẹ́ pàní ní láti ṣẹ̀ṣẹ̀ mọ risk ẹ̀mí tó ti fẹ́ bọ́ wọnú plane, dúró kí plane ó fi gbéra, dúró wákàtí wákàtí nínú plane kó tó land. Báwo la ṣe fẹ́ rescue èèyàn? So ìyẹn wà very very okay. Gbogbo àwọn owó tá a bá gbàjọ, ẹ jẹ́ á deposit ẹ̀ sí special account gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe sọ. A lè mọ̀ wípé owó tá a gbà lọ́wọ́ àwọn olè lélẹ̀, kò dẹ̀ sí wípé èèyàn ṣe governor rí kò lè lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tí wọ́n ti jíwó wa lọ́nà kan àbí kejì, ká prosecute wọn. Lẹ́yìn ìgbà tá a bá gbowó lọ wọn, ká rán wọn lẹ́wọ̀n. Àwọn tí ń bọ̀ ò ní lè jalè, wọn ò ní lè jíwó kó. So number 9, restructuring of Nigeria to accommodate Nigeria's diversity, resource control, decentralization and regional development. Very, very good one too. Very, very good and fantastic one. Àwa náà ti ń sọ tipẹ́tipẹ́, a need láti restructure Nigeria. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, èdè ọ̀tọ̀ọ̀tọ̀ là ń sọ, àṣà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń ní, oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń jẹ. Ọlọ́run ò dá wa bákan náà. A mọ̀ pé Nàìjíríà ṣòro láti pín, but ẹ já padà sí regional government, ká decentralize federal government, kí kálukú máa manage resources ẹ̀. Development máa deal with that. So that is the best thing this government can do for us. Oore ńlá tí tíjọba tó wà lórí àlééfà ìtàn lè ṣe fún wa nìyẹn. Ẹ já restructure Nàìjíríà, ẹ já padà sí regional government, kí South West ó máa sọ̀kánjú àsí epo tó wà ní South East. Ẹ jẹ́ manage nǹkan wọn, ẹ já promote agriculture lọ́dọ̀ wa, ká gbin ata, gbin tomato, gbin pákí tá a fẹ́ fi jẹ gàrí, jèlùbọ́, ká gbin iṣu, ká gbin àgbàdo, ká gbin gbogbo nǹkan tá a ní ìdílé Yorùbá. A nílẹ̀ ọlọ́ràá tó lè gbin gbogbo ẹ̀. So number 10, reforms of security agencies to stop continuous human rights violations and duplication of security agencies and enhance the physical security of Nigeria citizens. Very, very fantastic one too. Because our security agencies of nowadays tó yẹ ká máa protect lives and properties, àwọn ló dàbí ẹni pé àwọn gan la gbà lọ́wọ́ Mary Balẹ̀ Jòǹtolo. Mo wo news kan lẹ́nu àìpẹ́ yìí tí victim kan sọ wípé àwọn ọlọ́pàá tó mú àwọn, wọ́n force àwọn èèyàn láti transfer at least ₦150,000 or so láti inú àkáǹtì kálukú wọn. So mi tí treat yẹn, mo sì ń padà bọ̀ lórí ẹ̀. Mo kàn rí briefly, mo kàn wò briefly ni. Now, àwọn ọlọ́pàá, àwọn tó jágbófinró tó yẹ kí wọ́n mọ ṣàmúlò òfin gan ni wọ́n ń ba òfin jẹ́. Ọlọ́pàá can do anything because of money. Àwọn sọ́jà náà ń dó lérò náà, wọ́n ń gbowó because everybody ló ní ìdówó. Custom lè lọ jí, ó lè lọ kó ọjà wọn, ó lè lọ kọjá àwọn èèyàn ní ọjà látòrí pé wọ́n fún ọ lówó. Immigration lè dá èèyàn padà torí pé ẹ̀ settle ẹ̀. Any khaki, any uniform man can do and undo at any fucking time. So the best thing ni kí government ó reform wọn. Yes, that is number 10. 11, establish a special energy fund immediately to drive massive corruption-free power sector development. Another fantastic one too. Because láti 1999 ni wọ́n ti ń yàwó túùlù sí power sector, but still, àkọ́kọ́ ni pé náà ò dúró. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ń bill wa exorbitantly, ntaara là ń san. So something must be done to with it. 12, immediate reconstitution of the Nigeria electoral body, The Independent National Electoral Commission, INEC, to remove corrupt individuals and partisan acts appointed to manipulate election. Very, very fantastic one too. And to add to that, ó ní pé federal government gbọ́dọ̀ gba àkóso local government election kúrò lọ́wọ́ àwọn state governments. If truly we want to practice democracy, state government are not supposed to conduct local government election because they will always manipulate it. They will always. Bẹ́ẹ̀ fún wèrè lọ́kọ̀ ọ̀dọ̀ rẹ̀ ló máa roko sí. Kò sí state governor tí yóò lajúlẹ̀ k'another party wọlé mẹ́gbẹ́ ẹ̀ lọ́wọ́ ní state because wọ́n lágbára. So federal government gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. And again, like Ọmọyẹlé Sowore said, gbogbo àwọn bad eggs ní INEC, ìjọba gbọ́dọ̀ yọwọ́ kílàńkó wọn kúrò. Nígbà yẹn la tó lè dìbò nírọ̀wọ́rọsẹ̀ tí ò ní sí mọ̀kàrúrù, tí ò ní sí mọ̀gòmọ́gó nú ẹ̀. Ah, pápápá, time ti ń lọ. 13, massive investment in public works and industrialization will help employ Nigerians' teeming youths. Ìdáṣẹ́sílẹ̀ lọ́pọ̀ yanturu látọ̀dọ̀ federal government kò bá di, kò rẹ̀ sí nǹkan tó burú ń bẹ̀, ó dẹ̀ máa help wa gan.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, Gbogbo ọwọ́ a máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
So tí federal government bá dáṣẹ́ sílẹ̀, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Ó máa jẹ́ kí ebi àtìyìn ó dínkù. That is number one. Á jẹ́ kí orílẹ̀-èdè yìí wà productive. That is number two. Á jẹ́ ká ní nǹkan tá à ń export, at least within African countries, bí ó jẹ́ throughout the world, and àwa gangan importation wa máa reduce. That is another point. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń wáṣẹ́ fún. Àwọn ọ̀dọ́ ò ní ní excuse kí nǹkan kan làwọn fi ń ṣe yahoo, torí pé bí ń pa àwọn, torí pé àwọn orí nǹkan ṣe ló jẹ́ káwọn máa ṣe. So ìdáṣẹ́sílẹ̀ látọ̀dọ̀ federal government, ó máa jẹ́ kí oríṣiríṣi nǹkan ó kó ṣeé ṣe ní Nàìjíríà. So last but not the least, number 14, massive shake-up in the Nigerian judiciary to remove cabals of corrupt generations of judges and judicial officers that continue denying everyday citizens access to real justice. Very, very fantastic a point. Kí ni reason? Ó ní wípé nowadays, tẹ́ bá dé correctional centers, awaiting trial tí ń bẹ́ńbẹ́ wọn ò lóǹkà. Kí ló ń dá trial wọn dúró? Oríṣiríṣi àwọn judge, oríṣiríṣi àwọn justice, wọ́n máa láwọn lọ fún recess, àwọn lọ fún sinmi.
àwọn lọ fún leave, àwọn lọ sinmi lókè òkun, àwọn lọ fún course, because wọn fi ṣírò ara wọn pé ká lọ́mọ àwọn ló wà látìmọ́lé, ká lọ́mọ àwọn ló wà lọ́gbà ẹ̀wọ̀n, ká lọ́mọ àwọn ló wà ní correctional center, tí wọ́n wá ń delay judgement ẹ̀. Báwo ló ṣe máa rí? And majority wọ́n ń deny èèyàn ní good judgement. Wọ́n ń lo agbára pé àwọn làwọn wà ń bẹ̀, because tí wọ́n bá dájọ́, kò sẹ́ni tó lè mú ẹ kúrò ní correctional center. So shake up gbọ́dọ̀ wà ń bẹ̀. A ní ìdá àwọn èèyàn tó wà sincere ní judiciary wa, àwọn èèyàn tó fẹ́ ṣiṣẹ́ ní judiciary wa, kì í ṣàwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ orúkọ lásán bọ̀, tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà fàájì àti ìgbádùn ni wọ́n ń ṣe. Iṣẹ́ wọn gangan wọn ò ṣe torí pọ́n ti nígbàgbọ́ wípé ọmọ mẹ̀kúnnù ló wà ń bẹ̀. Anything dẹ̀ ló lè ṣẹlẹ̀ sọmọ mẹ̀kúnnù, anything ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọmọ mẹ̀kúnnù. So shake up gbọ́dọ̀ wà ní judiciary wa gẹ́gẹ́ bí 14 cardinal point fún protest tí wọ́n pè ní Days of Rage. So to the best of my knowledge, eléyìí ò tí pọ̀ jù tí gbogbo ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí wọ́n bá lè dìde fún protest. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé, mo ti béèrè ọ̀pọ̀lọpọ̀ questions síwájú tèmi gan fi nígbàgbọ́ wípé protest yìí ò yẹ kó wáyé. That is number one. Protest yìí ò lè wáyé. That is number two. Protest yìí ò ní effect. Ó ní effect o, but we can also pass our message across to government without the protest. We have the power of social media. As youths, why can't we use that avenue to talk to government? Tí gbogbo show wa, gbogbo programs wa throughout the day tó bá jẹ́ lórí 14 points yìí, gọ́ọ̀mẹ̀ntì ò lè sọ fún apá wọn ọ̀gbọ́, wọn àdẹ̀ lè sọ pé tí àwọn di. Everybody ló máa wà aware. Ju protest tó jẹ́ pé yóò wáyé nbìkan, kò ní wáyé nbìkan. Reason tí mo fi sọ nìyẹn wípé revolution ò lè wáyé ní Nàìjíríà. Àwọn youth láti north will never answer any Gumi láti jáde fún protest, because n táwọn gbọ́ ń bẹ̀ yẹn ni money. Ẹni tó máa pè wọ́n jáde fún protest á fún wọn lówó, give them money. Anything tó bá ní kán lọ sọ́nbẹ̀ náà máa lọ sọ. Ó dá o, kò dá o, kò kàn wọ́n. N tó kàn wọ́n lówó. And like I said, youth kankan ní east wọn ní join any protest. So why going out for any protest tí segment méjì ò ní join wa nínú mẹ́ta? Why everything must be in Yorùbá land? Sáwa nìkan lè bí ń pa ni? Sáwa nìkan nìyà ń jẹ ni? Sáwa nìkan ni nǹkan ń dùn ni? Sáwa nìkan lára ń ta ni? Sáwa nìkan lára ń kan ni? Sáwa nìkan là ń níjọba yóò fi fọ̀ ni? So ó yẹ kí a ronú wa díẹ̀ sẹ́yìn ká tó jáde fún any protest. A lè pass message wa across to government through social media. Níta bá dẹ̀ fẹ́ protest, ẹ jẹ́ ká ṣe níwọ̀nba. Protest tó dáa jù láyé yìí, òun náà ni press conference. Kì í ṣe èébú fáwọn tó wà níjọba, kì í ṣèpè fáwọn tó wà níjọba, kì í ṣe kákan wọn against wọn necessarily. Ẹ̀já wa náà kọ́kọ́ fi ṣírò ara wa. Tó bá já wa náà la wà ní government, sá máa ṣe ju eléyìí lọ. Tá a bá ní ṣe ju eléyìí lọ, ẹ̀já tẹ̀ jẹ́jẹ́. But we must speak to them. We must speak to their senses. Aláti call attention wọn. A gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ wípé nǹkan tí wọ́n ń ṣe ò dáa. A dẹ̀ gbọ́dọ̀ sọ fún ọ̀nà láti ṣàtúnṣe.
Ẹ jẹ́ á jẹ́ kán mọ̀ nǹkan tá a fẹ́. So gbogbo 14 points yìí, kò sí àṣàdànù ń bẹ̀. Ilé tí mo dẹ̀ sọ wípé mi ò agree pẹ̀lú, opinion tèmi ni o, kò ń ṣe titi yín o. Kò dẹ̀ sọ wípé dandan ní kẹ́ agree pẹ̀lú mi, bọ́ bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. God bless you all. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú ò ní mọ̀nà lé wa o. Ẹ má gbàgbé o, kẹ́ ẹ tó máa lọ, ẹ gbọ́ṣẹ́ pàtàkì tí mo fẹ́ jẹ́ fún yín.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Ẹ káàbọ̀ padà. Well, Àkàndá ilé mi yá, mò ń lọ. Títí dìgbà tá a tún jọ pàdé, ẹ ní gbọ́ bí sí mi, mi ò ní gbọ́ bí sí láṣẹ Èdùmàrè. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awikonko, Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Bákan náà, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. God bless you. Ó dàárọ̀.